Mr. Ayedun, what is your qualification?
Diploma in Secretarial Studies, sir.
Just that?
Yes, sir. I saw myself through school, sir, and I'm an orphan, hoping that when I get this job, I can further my education, sir.
That's cool. Do you have any special training you think we should know about?
I can operate the computer and I'm very efficient in typing.
Do you have any working experience at all?
I just finished school, sir.
Oh. Okay, Mr. Ayedun, we shall get back to you.
Thank you, sir.
Best of luck.
All right, sir.
You're welcome. Thanks for coming.
All right, sir.
Well, I think let's try other ones and see if you can get any better person.
All right.
Otherwise, we'll get in touch with you.
Okay, sir. Yeah. No problem. Miss or Mrs.?
Miss Ewatomi Makanjuola, sir.
Please sit down.
Thank you, sir.
Ewatomi Makanjuola.
Sir.
Your qualifications, please.
I'm a graduate of English language, sir.
Oh, good. Do you have any special training we should know about?
Yes, sir. I am very good with the computer and I specialize in communication skills.
That's nice.
Do you have any working experience?
Yes, sir. 1 year working experience, sir.
But we said at least 5 years working experience, I think.
Yeah, but sir, if no one takes me for job, how do I get the experience?
Oh, I see. Well, anyway, in which ways are you most effective with people?
Like I said earlier, I specialize in communication skills.
Oh. Do you speak, write any other language?
Yes, sir.
Oh. Mention them, please.
I speak English, Igbo, Yoruba, and a little bit of French, sir.
Comment ça va?
Ça va bien, merci.
Donne-moi le stylo.
Da, da, da. Oh, yeah.
Miss, to what degree of fluency do you speak these languages?
Just try it.
I'm just trying to ask the necessary questions.
No, I know.
Miss Ewatomi.
Sir.
No problem. I might get back to you.
Thank you, sir.
No problem.
Thank you, sir.
We will get in touch with you.
Probably, sir.
Thank you, sir.
Ẹni yẹn tá a bá decide bóyá.
Madam, ẹ jẹ́ bá mi ní kí next person kó wọlé.
Yes, sir.
Kí ló sọ?
Ẹ máa get back sí, a máa get back sí. Ìyẹn tá a bá decide láti go fún.
Ṣẹ́gun, a lè rí better person, a lè rí.
Ah, ọ̀gá, ẹ má sọ bẹ́ẹ̀.
Ọmọ èdè mẹ́ta ló: English, Yorùbá, Igbo.
Da, da, da. Oh, yeah.
Ọ̀túnba, ó yẹ dìde, ẹ wá lóògùn yín.
Ah! Mama Cook, ẹ ká mi. In fact, ẹ mú mi red handed ni. Torí ká ní ẹ wá sọ pé kí n wá lóògùn ni, tí n bá fi lè sùn, ó tún dàárọ̀ la nìyẹn. Èmi tó bá dẹ̀ dọ̀la, wàá máa lo gbogbo ẹ̀ pọ̀.
Èmi ò ní gbà fún yín. Ẹ mọ̀ pé overdose nìyẹn ṣá, Ọ̀túnba.
Oh, Mama Cook.
Èmi gan ti ń ṣọ́ yín. Ó yá, ẹgbà ẹgbà. Ẹ dìde kẹ́ gbà kẹ́ sọ̀hún. Ẹgbẹ́lẹ̀ wa.
Oh. Mama Cook.
Ẹ wo, Ọ̀túnba, ó dàárọ̀.
Mama Cook, gbọ́lẹ̀ ń lọ. Ọ̀rọ̀ yín ò fẹ́ yé mi mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ah, kí ló ń ṣe? Ṣé àgbà náà ló wá dé bẹ́ẹ̀ yẹn tẹ́ fi ń gbàgbé nǹkan? Ṣé àti gbàdúrà ni tẹ́ sọ pé ó dàárọ̀?
Ọ̀túnba, ẹ má bínú. Ẹ má bínú.
Ẹ wá, ṣé ìṣìpẹ́ ti lóyún? Ilé ẹ̀ tó bá lóyún ló máa ń gbàgbé nǹkan.
Ọ̀túnba, láago mélòó? Ẹ wo, ó dáa, ṣé ká gbà?
Oh yeah, yes, why not?
Lórúkọ Jésù.
Àmín.
Ọlọ́run wa, a dúpẹ́ nítorí pé o ṣọ́ wa látàárọ̀.
Àṣẹ.
Olúwa gbọpẹ́ wa.
Àmín.
A fẹ́ sùn báyọ̀, Ọlọ́run, Olúwa ṣọ́ wa.
Àmín.
Lórúkọ Jésù, dáàbò bò wá.
Àmín.
Jẹ́ á jí láyọ̀ o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọ̀túnba, ọ̀kọ̀ọ̀kan láàjì.
Àmín.
Kẹ́ ẹ sùn dáadáa o.
Kẹ́yìn náà sùn láyọ̀.
Agbára Ọlọ́run.
Yeah, okay. Ah. Oh.
Sir.
Yes, Andrew.
Mo ní kí n rán yín létí check tẹ́lẹ̀ fẹ́ fún mi ká fi san owó NEPA bill.
Oh, yes. Ah, báwo la ṣe máa ṣe yẹn o? Okay. Tó bá ti ṣe gbogbo àwọn nǹkan tí ó tó yẹ kó ṣe nínú ilé tán, tó bá ti round up, kó wá bá mi lọ́fíìsì.
All right, sir. Okay, sir.
Ẹ wá lọ san láti bẹ̀rẹ̀, okay?
All right, I will do that, sir.
All right. Is that all?
For now, sir.
Okay, for now.
Yeah.
Regina, ńkọ́?
Well, okay, sir.
Oh, okay. That's nice.
Yes, sir.
Yes. Hey, Mama Cook.
Yes, sir.
Ẹ máa ṣe.
Yes, sir.
Ẹ̀sùn tó bá ti tó.
Ah, ó máa ti tó.
Oh, T, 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 T.
Kẹ́ ẹ mú tán ni o.
Ah. No, it's okay.
Ah.
No, ti tó. Ó ti tó, ó ti tó. Tó gbọ́dọ̀ pẹ́ lórí yẹn.
Alọ́bọ̀ o.
Thank you. Ẹ ṣé jàre.
Yes, sir.
Thank you. Ah, how do I look?
Very fine.
Very fine. Thank you.
Can you nice day, sir?
Thank you very much. Yeah. Ọmọ driver yìí kọ́.
Láwọ̀, sir.
Ọjà.
Ó ga o.
Kí ni gàmbẹ̀?
Wàláì, èní yìí máa dáa o.
Ń bọ̀ wá.
Òun náà lè rí ti yẹn.
Ìgbó ṣe pé wọ́n lọ ń bá mi tì tẹ́lẹ̀ ń kátikàti.
Wàláì, èní yìí máa dáa o. Tẹ́ fi tètè jí láàárọ̀ yìí tí ò síyàn tó wá jí yín.
Tèmi fi tètè jí. Ṣé tí ń bá wà lójú orin mi ní tilẹ̀kùn fọ́gà tí ó fi gba ibi iṣẹ́ lọ, ọmọ wí kàtìkàtì pọ̀ jù.
Ṣé mo gbé ṣẹ́kíṣẹ́ ní pàrágà máa ṣe lára? Táwọn kọ́sítọ́mà yẹn bá ti dé láàárọ̀, tẹ́ ti gbà á, tẹ́ ti dà á mọ́. Tá a bá dá mi lẹ́yìn lórí, ṣẹ́yìn máa ń dìde lẹ́ni.
Irọ́ pálapàla ló fi yàn pa. Ọjọ́ wo lẹ ti wá jí mi nínú ilé tó jẹ́ pé ẹ̀rọ mi lé ń lérí kí n tó wá tilẹ̀kùn fọ́gà? Ọmọ parọ́.
Ṣé èmi ni mò ń parọ́ àbí?
Ìwọ ni irọ́ ló fi yàn pa, bẹ́ẹ̀ ni.
Èmi ni mò ń parọ́. Ṣé ẹrù bẹ́yìn lẹ́ ń ṣọ́ wa nulẹ̀ yìí tẹ́lẹ̀ ni? Ọlá Ọlọ́run làwa fi ń gbénu ilé yìí, kí lẹ̀yin
Wàá gbé yẹ̀yẹ́ yẹ̀yẹ́ ní àlè àmùdá. Ó di gbọ̀dọ̀ ọ̀rọ̀ bá di gbọ́dọ̀ múrò tó di eré ìgbà náà lọ́tọ̀ ọmọ tí ì ṣe nù léyìí.
ó dà kò burú. Ń gbénu ilé yìí.
Wọ́n máa lẹ́nu jẹ́rẹ́ ó fi mí lẹ̀ jàre kàtìkàtì gbogbo ètò ọ̀gá bá wí kù wọ́n ti tòtò wọ́n pọ̀ tí ń lẹ́nu ìwọ náà wàá máa sọ̀rọ̀ sí mi bó ṣe wù ọ́.
Ó dà kò burú.
Ọ̀rọ̀ òdì gbọ́dọ̀ múrò ń jọ kan.
Ṣé inú ilé yìí?
Ẹ rí.
Ó dà kò burú. À ríra létà.
Da da da. Oh, yeah. Ẹwà tó mi o. Ẹlẹ́yinjú ẹgẹ́ ni. Ẹlẹ́yinjú ẹgẹ́ lẹwà tó mi. Ẹwà tó mi rèé o. Sinimá tuntun ni o.
Ọ̀gá,
Just move, my friend. Just go.
Madam, ìjọba ń bẹ̀ wọ́n, mo lè ṣàlàyé.
Ẹ máa mú lọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, madam, madam, ẹ jọ̀ọ́.
Explain kí ni? Ah, sorry.
Ọ̀gá, ọ̀gá.
You want?
One minute. Chairman ló dé.
Ẹwà tó bí la mi sọ̀rọ̀ rẹ̀.
Yes.
Ọmọ pupa ròdòròdò.
Yeah.
Morning.
Good morning, sir.
Good morning, sir.
Good morning, officers.
Good morning, sir.
How are you?
We're fine, sir.
Sir,
Shegun, what is going on here?
Sir. Jumbo ni, sir. Yes, sir. Olè ni Jumbo. Olè paraku ni, sir. In fact, ó ti dórí mítà iléeṣẹ́ ìrú pátápátá. Ó ti corrupt gbogbo àwọn tanker drivers pátápátá. Àárọ̀ ni àṣírí ẹ̀ tú sí wa lọ́wọ́. Ní Sọ́ra Tómi ló dẹ̀ jẹ́ kí àṣírí ẹ̀ tú. Òun ló mú gbogbo ìwà pálapàla ẹ̀, gbogbo nǹkan tó ti ṣe iléeṣẹ́ yìí látọjọ́ yìí, òun ló reveal ẹ̀ fún wa. Òun ni mo ṣe sọ pé káwọn ọlọ́pàá kan wá arrest ẹ̀, sir.
Oh, yes, good. But then, ó bá jẹ́ kí n gbọ́ ń pa ẹ̀ kó tó di pé ẹ take action rẹ̀ léyìí.
Sir, torí pé ẹ sí around, sir.
Oh, yes, but you have my digits. You should have called me on phone.
I'm sorry about that, sir.
It's all right, no problem. Says, thank you very much. That was very, very brave of you. Oh, well, officers, I do appreciate your quick response. All right?
No problem, sir.
But then, I will appreciate it if you allow me to handle this case my own way. You see, it's an internal problem. Let me handle it so.
It's all right, sir. But please, don't hesitate to call us if anything crops up.
Of course, you see, like a man of war, I will invite you. Thank you.
All right, no problem, sir.
Officers, ẹ máa retí call mi títí ìrọ̀lẹ́ tọ́gọ̀ bá ti decide pé ká arrest ẹ̀, máa pè yín. A real criminal.
Ó ga o. Ṣé Mr. Jumbo lè ṣe nǹkan tó ṣe ìṣá? In fact, bó ṣe close mọ́ ọ̀gá tó. Ẹ pẹ̀lú bàkà ṣe fẹ́ràn ẹ̀ tó, imú níkà ò kò jẹ́ ká gbóhùn àṣebí o.
Bẹ́ẹ̀ ni ilé ṣe wọ́n já máa lọ tiwa.
Ẹwà tó mi. La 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 da da da. Ẹwà.
I am disappointed. Jumbo kò bá má jẹ́wọ́.
I'm sorry, sir. I can explain. I can explain.
No, kí ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ?
I'm very sorry, sir.
Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ? Kí ni excuse tó fẹ́ fún mi?
Mo lè ṣàlàyé. I'm sorry. I can't explain.
Ó ti gbàgbé bí mo ṣe pàdé ẹ̀ ni. Níwọ̀n tó yẹ pé ẹ̀gbẹ́ títì báyìí láti rí ẹ tó fẹ́ fi aṣọ fọ windscreen tí dírẹ́fà mi lé ẹ, tí mo sọ pé kó má lé ẹ. Ṣé bí òyìnbó ẹnu ẹ ló attract mi?
I'm sorry. I'm very sorry, sir.
Jumbo, òyìnbó ẹnu ẹ ló attract mi tí mo fi sọ pé inú kò yẹ kí irú ọmọ báyìí wà lẹ́gbẹ̀ẹ́ títì kó máa fọ windscreen mọ́tò tàfi wáṣẹ́ fún ẹ. Èmi ò mọ̀ pé ẹlẹ́dẹ̀ ni ẹ́ tí wọn kì í wẹ̀ fún. Àbáfirú èyí lọ́wọ́ ṣé wọ́n lè gbà? Mi ò mọ̀ pé ó lè ní ẹ̀. Ó dẹ̀ jẹ́ kí n regret pé mo pàdé ẹ̀ rárá.
Ah, please, I'm very sorry.
Jumbo, mo regret o. Mo regret pé mo ever pàdé ẹ̀.
I'm very sorry, sir.
Mo tún wá regret pé mo gbà ẹ́ síṣẹ́.
Please, I'm sorry. I'm sorry, sir.
Sorry?
Yes, I'm very sorry. Very, very sorry, sir. Please.
Jumbo, you will be In fact, if you don't return my money within 24 hours, you will be sacked.
Ah! Ah, please, sir. Please, sir, please, sir, please, sir. Ẹ jọ̀ọ́, sir, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Kò síbi tí màá lọ, ẹ jọ̀ọ́.
Àṣé èèyàn lẹ́lẹ̀ ní ẹ̀tọ́ kì í tẹ́ni fún.
Ah! Where will I get that kind of money from, sir? Please. Please, sir, please, I'm very sorry, please. I don't have any.
Jọ̀wọ́, go.
Please. Please,
Get out of my sight.
please, please, sir.
Ṣẹ́gun, come and take this boy
Please. Ah, please, please, sir, please, sir. Please. Please,
away. If you don't go, I'll tell security guys to manhandle you.
I don't have any.
Ṣẹ́gun.
Please, sir. Please, please, sir, please, sir, please. Please, sir, I don't have anywhere to go to, please.
Da da da. Oh, yeah.
In fact, mi ò believe pé èèyàn lè parọ́ òtútù tó bẹ́ẹ̀ mọ́ mi lára ní company. Ìgbà wo sí gbà wo? Manager ló ṣẹ̀ṣẹ̀ ń ṣàlàyé fún mi tó tí Jọ̀bù pa lẹ́nu leave tí mo sáré lọ yìí.
Accountant, tẹ́ bá wà nílé gan, tẹ́ lọ sí leave, ètú tó pa yìí á pa. Ó mà burú gidi mà ní. Bí àpárá ló mà ṣe gbóná. Lọ́pọ̀lọpọ̀ ẹwà tó mi. Ó tó tú àṣírí ọ̀rọ̀. Torí bó ń ṣe gbé fáìlì ẹ̀yẹn wá, ó kàn gbé fún ọ̀gá. Ọ̀gá dẹ̀ wo total amount, ọ̀gá dẹ̀ bu ọwọ́ lù. Wọ́n kàn ra go through ẹ̀ níwọ̀nba ni. Later ṣẹ̀ wá ní ẹwà tó ní wá lọ revisit fáìlì yẹn ló ṣe wá wò fínífíní ló wá rí pé 5 million tọ́gà bọ́wọ́ lù ó ti di ₦15 million.
Yeah.
Ó tún wá bẹ̀rẹ̀ sí ní tútú àwọn nǹkan míì jáde ló wá rí pé bọ̀bọ́ ti palẹ̀ iṣẹ́ lára yánnayànna. I am telling you. And later later aláṣẹ tó ń bẹ̀rẹ̀ sí ní gbọ́ ti àwọn tanker drivers.
Ìyẹn Jọ̀bù yìí náà sà.
Bí èmi náà ṣe yanu nígbà tí ń gbọ́ nìyẹn.
Ẹ wo ọ̀gá, alálùbáríkà ni ọmọ ẹwà yẹn o. In fact, àtìgbà tí mo ti dé, every staff of this company has been up and doing.
You're so right. You are so right. You are so, so right. She has been up and doing. You see, Ọlọ́run Ẹlẹ́dàá ló ní kí n follow spirit mi. Ká ní ṣe ni mo tẹ̀lé opinion Ṣẹ́gun. Accountant, màá ti lé ọmọ yẹn.
Well,
And since she came, she's been doing so well. She's not just a secretary. She's equally working as an auditor.
ọ̀gá, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
I mean, Ọlọ́run ló ṣe o.
Ṣé ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Anyway, ọ̀gá, ṣé mo lè padà sí ẹnu iṣẹ́, sir?
Oh yes, you can go back to your office. Kó bá mi ní kí ẹwà tó mi yọjú sí mi.
Okay, sir.
Thank you.
I need to, sir.
Oh yes, you can go too. Thank you. Accountant.
Sir.
Well done.
You got for me, sir.
Yes. Please sit down.
Thank you, sir.
I want to appreciate you for the fact that since you came around here, you've been doing well. Every staff, everybody ní kọ̀ọ̀kan láàyè wọn náà ń ṣiṣẹ́ wọn dáadáa. And you're doing your work without any praise from anybody, with their mind into anybody saw. God bless you, my dear.
Thank you, sir.
God will reward you.
Amen. But please, I don't mention. I'm only doing my job.
Yeah, you're doing your job and you're doing it well. Now, would you mind having a dinner date with your boss? Don't say no.
I wouldn't mind, sir.
I'll be so honored to dine with you, sir.
I'll keep you posted.
Thank you, sir.
Ẹlẹ́yinjú ẹgẹ́ lẹ́wà tó mi.
Remain good, huh?
Ẹwà tó mi rèé o, sinimá tuntun ni o.
Thank you.
Ẹ̀fẹ̀ yìí kọ́kọ́ ni o.
All right.
Ọmọ pupa ròdòròdò o, ẹwà tó mi. Ẹwà tó mi o.
Kàsálí olóorun, wọn ló lálàá sí mi.
Irọ́ cha.
Ó lálàá sí mi.
Àtọ́rẹ̀ rárá cha.
Ó lálàá sí mi.
Rárá o, mi rálá o.
A jẹ́ pé o sùn látàná nìyẹn o.
Ah, bàbá. Oorun wẹ̀, àwọn ètò alákàlà wà.
Ó kì í jù. Ó kì í jù.
Yóò jẹ́ láti jọ àkànná ayé ọ̀pẹ létí omi.
Ìwọ ò ní jùn. Ìwọ ilé máa sùn. Ìwọ tó yẹ pé ìwọ rí ògógóró rè. Ìwọ rí oorun rè.
Ọ̀túnba gẹ̀ẹ́tì ẹ.
Mo rántí pé ọjọ́ tí mo wọ irú bàtà yìí, o sọ pé o like bó ṣe rí lẹ́sẹ̀ mi, kó bá mi lẹ́sẹ̀ mu. Èmi náà wá gba ṣọ́ọ̀bù tán ti ń ta bàtà lọ. Mo wá ra size ẹ̀.
Bẹ́ẹ̀ ni cha, àfi bí ẹni pé wọ́n bímọ yín, ó dáa púpọ̀ jù.
Ìwọ ló lélẹ̀.
Cha.
Àbọ̀ òfẹ́.
Wọ́n ní o gbà.
Àbọ̀ òfẹ́.
Gbà.
Èwo ni ìnífẹ́?
Ṣé ò fẹ́?
Nígbà tẹ́ ní wá jẹ jàrá kí wá lọ́jọ́ wọnú, ṣé owó èpo lẹni mú wà ní àbí ti yọ̀? Ẹ ṣé bàbá.
Ṣá máa lọ.
Ẹ jẹun. Ẹ ṣé jà.
Ẹ jẹ́ ká.
Ẹ jẹ́ tiẹ̀, ẹ ṣé jà. Àwọn dára gbòòrò.
Wọ́n dẹ̀ dáràn lóòótọ́.
Má yẹ kí wọ́n dáràn gbòòrò. Má yẹ kí wọ́n dáràn gbòòrò.
Àwọn ọ̀daràn mọ́. Wọ́n ọ̀daràn mọ́ jà.
Ọ̀túnba.
Ẹ̀yin lẹni léèsì.
Ẹ eléyìí. Ọ̀túnba. Èmi.
Ẹ ṣé gan, ẹ kú ìtọ́jú mi.
Ọ̀túnba. Ẹ ṣé o, ọlá bàtà náà ló mú tó ṣàn, ọlá yín ni.
Ẹ Regina àti ọ̀rẹ́ ẹ̀. Recharge card ló kàn yín. Ẹ gba recharge card. Ẹ̀yin ò kúkú mọ̀ ju ping ping lọ. Kò fún kejì ẹ̀. Ẹ ṣé.
Ọ̀gá.
Gbà lọ́wọ́ ẹ o, gbà lọ́wọ́.
Ọ̀gá, ẹ ṣé, mo dúpẹ́ o.
Yes.
Ìyàwó mi jíṣẹ́ owó tẹ́ fi ránṣẹ́ sí wọn. Ojú òní tí yìí sá.
Àmín.
Ṣe rí gbogbo kíbi tẹ́ bá ti rí owó, àgbà náà kan báyìí ò ní wọ́ bẹ́ẹ̀ o.
Àmín, àmín.
Ẹ sà, ẹ jẹ́ kí n pè lórí aago kó lè dúpẹ́ lọ́wọ́ yín.
Ah, ṣé ìyẹn tún necessary? Ẹ gbọ́ màmá kù.
Jẹ́ ó pè é, jẹ́ ó pè é, bí a bá dúpẹ́ oore àná, á rí mi gbà.
Hello, hold on, bọ́gà mi sọ, kó kí wọ́n dáadáa ni o, kò dúpẹ́ o.
Hello ma. Ah, ìyàwó wa. Ah, kò tó bẹ́ẹ̀, ìwọ ló tọ́pẹ́ mà. Ẹ má dán mọ́, ẹ má dán fún yín ló jàre. It's okay. Ẹ bá mi kí àwọn ọmọ yín. Kẹ́ tọ́jú wọn dáadáa o. And ẹ wò, ọpẹ́ mà ti pọ̀ jù, ó ti tó, it's okay. Ẹ tí mi ò bá ṣe ẹlòmíì á ṣe, ojú ẹlẹ́ tì mí. Ẹ ṣé. Ẹ wò, ẹ ṣáà má hesitate anytime tẹ́ bá ti need anything, kẹ́ máa wá bá mi. Ọlọ́run á máa ṣe ẹ. Ẹ hold on fọkàn yín.
Ẹ ṣe sá. Màá pè later ẹ. Ẹ ṣeun sá.
Ah, kí ló ń wú ẹ ní kan?
Kò sí nǹkan kan, daddy.
Sọ kí ni nǹkan náà gan tó ń wú ẹ ní
Irọ́, ikọ́ ló kàn wú mi láti inú.
Lẹ́yìn tí mo gbalé fún ẹ tí mo tún bẹ́ẹ̀ fọ́ ní ìṣẹ́ tó ń wúkọ́.
Lọ́jọ́ wa fẹ́ gbà bá òkè tirẹ̀ ẹ fẹ́ gbà.
Daddy, mo ní ká ṣe lókun òru ni.
Ṣé gbogbo etí a ṣe fáwọn yìí, a ṣe ṣe lókun òru?
Ẹ má dùn.
Òkú ayé ń dandan tí wọ́n.
Ẹ wo, mo ti gbalé fún, mo ti furnish ilé fún ẹ, tí ẹ ló pọ̀ jù.
Ó lè ní ẹ. Ẹ ṣé o, ẹ pẹ́ fún wa, ẹ pẹ́ fún wa lágbára Ọlọ́run.
Àmín. Ẹ later o lè ṣe juice wa, kó sọ kí mama cook gbé wá.
Ọ̀túnba, ẹ ṣé. Ìga o.
Yọjà rí.
Ẹ ṣeun sá.
Hey.
Mama cook, ẹ̀yin ní kẹ́ gbé wá o.
Ẹ mo ti, ó ti yé mi.
Yes.
Ó ti yé mi.
Okay now, all right, thank you.
Ẹ ṣeun sá o.
Àwọn yòókù máa ti ń lọ.
Ẹ.
Ẹ pẹ̀lẹ́ sà.
Thank you.
Báwo ló wà lára yín?
I'm better now. I'm better now, at least better than The way it was in the morning.
Very good. Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun.
Ṣùgbọ́n ṣé ìwọ ló ń ṣe yán bí ọkà? Ká ló ti gbà láti ṣèyàwó mi ni. I mean, gbogbo eléyìí tá à ń sọ yìí kékeré ni ò bá jẹ́ náà. I mean, wàá wà nílé mi, wàá máa tọ́jú ọkọ ẹ, bí bá máa jẹun, wàá mọ̀ àsìkò tó yẹ kí n jẹun, wàá mọ̀ àsìkò tó yẹ kí n lo oògùn, wàá máa monitor gbogbo ẹ̀. But then, Ọlọ́run tí bá mi kó sí ẹ nínú.
Ah ah, Ọ̀túnba, àwọn èèyàn wà pẹ̀lú yín nílé náà. Ah ah.
Àwọn èèyàn wà, bẹ́ẹ̀ jẹ́ kí n sọ fún ẹ, ojú olójú kò lè dàbí ojú ẹni. O ò lè máa wò kán máa ṣọkọ ẹ ń ṣekúṣe. Wàá tọ́jú ẹyin ọkọ ẹ ju báwọn ṣe máa tọ́jú ẹ lọ.
Ó dára, mo ti gbọ́. Ẹ kò burú, Ọlọ́run á kó wa mọ̀ ṣe.
Ẹwà, ẹwà, jẹ́ kọ́ lọ́n tètè kọ́ ẹ mọ̀ ṣe.
Ẹ mo ti gbọ́.
Lọ ò ti gbọ́, àbò ti gbà.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ọmọ pupa ròdòròdò, ẹlẹ́yinjú ẹ̀gẹ́ o.
Ma?
Ṣé wà ló ń ṣà látẹ̀ẹ̀kan?
Ẹwà tómi tómi.
Wúrà ni mò ń ṣàìmọ̀.
Látẹ̀ẹ̀kan. Kó o rí kó o ṣá dáadáa ni o, kò gbọ́dọ̀ sókùtà ń bẹ̀ o.
Mo ti gbọ́ mà.
Kò dẹ̀ gbọ́dọ̀ sí kàńdá ń bẹ̀. Bí èèyàn ṣe ń kọ́ṣẹ́ ló ń kọ́ yàrá.
Ẹ kú iṣẹ́ o.
Rárá mà.
Ẹ kú iṣẹ́.
Ó jàre.
Yes ma, ẹ kú ìtọ́jú ma.
Ó jàre.
Mo kàn ní kí n wá sọ fún yín ni wípé condition chief kò gbà pé kó máa jẹ ní àwọn oúnjẹ o. Ṣé bẹ́ẹ̀ náà mọ̀ pé wọ́n wà hypertensive. So therefore, oúnjẹ wọn ò gbọ́dọ̀ ní cholesterol nínú. Ìwọ̀nba ní iyọ̀, ẹran àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. As a matter of fact, tẹ́ bá fẹ́ kí wọ́n máa sè fúnra mi, màá máa sè fúnra mi.
Àǹtí Ẹwà, kò lè tó yẹn. Gbogbo èlé mi náà mọ̀. Gbogbo ẹ̀ ní dókítà ti ṣàlàyé fún wa. Ẹ̀wà la fẹ́ sè fún wọn sìn.
Okay.
Ó dẹ̀ sì tó jọ́ mẹ́ta tó ti jẹ ẹran. Iyọ̀ pàápàá ẹlẹ́gbẹ́ pé bọ́ a kì í fi sọ́bẹ̀ náà ni.
Better bẹ́ẹ̀. Ó better.
Àbí?
Ìyẹn ni mo ní kí n wá sọ fún iṣẹ́ síbọ̀.
Ẹ ṣé.
Ẹ kú ìtọ́jú, èmi ti fẹ́ máa lọ.
Ok.
Ẹ ṣé mà.
Ẹ ṣé.
Ẹ sísí mi, ẹ kú iṣẹ́ o.
Oh yes ma.
Ó dàbọ̀.
Kò ṣá ṣá tó bá ti wà á mú báyìí, wà á mú báyìí, wà á ṣá, wà á ṣá kòkòrò kúrò bẹ́ẹ̀, wà á ṣá kọ̀ǹda kúrò bẹ́ẹ̀.
Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ ni, ẹlẹ́yinjú ẹ̀gẹ́ lẹ́wà tó mi.
Mo ń yọ àwọn kíní.
Ìgbà mélòó ló fẹ́ fi ṣe bí èèyàn bá kọ́ṣẹ́ kọ́ yàrá mọ́ ni.
Mo ti gbọ́ mà.
Ẹ̀fẹ̀ yìí kọ́gbọ́n ni o. Ọmọ pupa ròdòròdò o, ẹwà tó mi.
Hello. Ẹ kú iṣẹ́.
Hello, how are you? Ah, thank you.
So what did you have for lunch?
Ah, actually, mi ò tí ì jẹ anything, but mo ní pé kí n ṣe àwọn paperwork ṣe tán. Have my lunch.
Àbá. Oúnjẹ máa tutù náà. How many minutes ló máa take yín láti jẹun? Ẹ dẹ̀ lògùn, ẹ dẹ̀ padà sẹ́nu iṣẹ́.
Ṣe.
Ẹ mọ health condition ni o.
I know, I know. I understand you very well. Mo kàn feel pé kí n kúkú parí eléyìí for once. Then I go there, then get my food. Okay?
Ó better bẹ́ẹ̀.
Thank you.
No problem.
Thank you. You know, since you came into my life, I've been a different person. I am now happy. I feel loved and I feel younger.
Really?
Yeah.
Wow. Come here.
I will.
I like what you're doing to me.
Ah, sugar.
Sorry to barge in on you like that, sir.
You don't worry. No, don't worry. It's okay. Ewa, you can go back to your office.
Sir?
Huh?
All right.
I'll talk to you later.
All right, sir.
Love you.
All right.
Ah, yes, Sugar. Sit down.
Yes, sir.
Sit down. Now, Segun, how did the meeting go?
Sir, wọ́n ní kí n padà wá lórí proposal àti new filling station yẹn àti change of name.
Oh, good. Good. That's a good one.
Yeah.
Àwọn tanker drivers tí mo ní kán wá rí ẹ, ṣé wọ́n rí ẹ?
Oh, ẹ má máa dá wọn yẹn lóhùn, wọn serious.
Ah, oh, serious?
Not at all.
Anyway, tó bá ti sọ bẹ́ẹ̀. It's all right. It's all right.
Sir,
Yes.
your lips.
Oh, okay. That's Ewa for you. You know? Ewa ló fẹ́ kiss me, man.
But ọ̀gá, ọ̀gá, báwo lẹ ṣe máa allow Ẹwà kó conduct ara ẹ̀ in such a manner nínú ọ́fíìsì?
Yes. Yeah. Ah! Yeah. No, overlook it. Gbàgbé side yẹn. Ó máa wò ó tiẹ̀.
Ọ̀gá, ẹ má gba àwọn ọmọ yẹn lá.
Ṣẹ́gun, ó like àròyé, àní kò má wò bẹ́ẹ̀.
Sir.
Okay?
Okay, sir.
Yeah.
Come, sir.
Have a nice day.
And you too, sir.
God. Like àtẹnumọ́.
Mo ti wá wọ́n yàn seat mi báyìí.
Ẹ má bínú, I was having a meeting with the chairman. So, tanker mélòó la fẹ́ lift lẹ́nu?
Eight tankers la lift lẹ́nu. Mẹ́rin lọ sí east, mẹ́ta lọ sí Ondo, then the other one sí Abẹ́òkúta.
Èmi kàn fi pé ẹ ò fi pé ẹyọ kan tó ń lọ sí Abẹ́òkúta yẹn, ṣé ẹ fi ipò kéré?
Well, ìta ní ta fẹ́ lift for now nìyẹn.
Ok, ẹ ti jẹ́ ká ṣe báyìí. Ẹ jẹ́ kí mẹ́rin lọ sí east bẹ́ẹ̀ ṣe sọ yẹn. But ẹ jẹ́ ká share mẹ́rin tó kù between Abẹ́òkúta àti Ondo. Tó bá dé dọ̀la máa lift more.
Okay, no problem.
You understand? Okay, nǹkan tí mo ní kí n pè é sí náà nìyẹn. So ẹ̀mí á lè record ẹ̀.
All right. Thank you very much.
All right, ẹ ṣé.
Oh my God.
Ṣẹ́gun, kí ló wá fọ́ ní báyìí sí? Ó ti dẹ́rù bà mí lọ́sàn-án yẹn bó ṣe act.
Yeah, darling, part of the plans. Ohun pé tí mi bá ṣe bẹ́ẹ̀ yẹn nǹkan ò ní dùn. Àjẹsà ni mo fi sí yẹn, okay? Oh, ò ṣe bá mo ti sọ́dọ̀ tó àbí?
Ah.
Oh, ò ṣe bó really get at me ni. Come on, èmi kàn ń ṣe tèmi ni. Ẹ role tó yẹ kí n play ni mò ń play yẹn, okay?
Ah, in fact, ọ̀rẹ́ gan-an. Ẹbẹ́ náà ní ọjọ́ interview yẹn, bó ṣe mú gbogbo èlé kankan nìyẹn.
Ah, darling, mi gbọ́dọ̀ má ṣe bẹ́ẹ̀. Ṣé Ọ̀túnba tó ń wọ̀ yẹn fúnra rẹ̀ is a smart man. Ẹni tó bá dẹ̀ ti fẹ́ bá a ṣe pọ̀, èèyàn náà gbọ́dọ̀ smart ni. Bọ́rọ̀ tó bá ṣe rí nìyẹn. Mo ṣe ń jù báyìí tó ṣáà ti bẹ̀rẹ̀ sí ní tẹnumọ́. No, ọmọ yẹn gbọ́ six languages. Ṣé wọn pé slow motion tọ̀dọ̀ ẹ̀? Ọmọ yẹn gbọ́ 15 languages mo ní wọ̀. Abẹ́rẹ́ ti wọ̀ ẹ́ lára. Mo ti tẹ owó sí lára kí ni yẹn. Èmi ni mo tún yarí pé àṣà a lè rẹ́ni tó better. No, a lè rẹ́ni tó better. Ayé Ọ̀túnba ti ta.
Ìwọ gan bad, ó bad.
Hey, but darling, Ẹwà, be careful. Má lọ fall in love pẹ̀lú ẹ̀fọ́ ríro.
Eh? Love ṣá. Ẹ ní bàbá tó máa kú tèmi sọ̀la yẹn. Ìwọ nìkan ni mo love, you know you're my sister.
You surely know Ṣẹ́gun is loving, but dangerous.
Yeah. And very jealous.
I'm very jealous.
Mi kò lè ṣe yẹn jàre.
Darling, mo ti sọ fún ẹ pé anytime tó bá ti ń bọ̀ wá sílé mi, má máa wọ gbogbo eléyìí mọ́. Mo sọ pé tó bá ti fẹ́ wọlé mi, tó bá ti wọ ẹnu ẹ̀nà, máa bọ́ra ẹ sí o, máa wọlé wá bá mi ní o. Ah, because that is what I want, darling. Please, please, please. Yeah. No, what is that? No, but ní jèrè yàgò. Ilé mi ni mo wà, kò sí kankan kí ló.
Yeah.
Oh!
Ẹwà tó mi.
Ah!
Ẹwà tó mi. Ẹwà tó mi. Ẹwà tó mi.
Ẹ rà sà.
Yes, well done. That's okay.
Ẹ jẹ́ n fi sí.
No, it's okay. Ó ti tó. Mélòó náà mo fẹ́ jẹ.
Okay.
Ẹ yà parí ẹ̀ ní sá.
Màá try.
Ẹ parí ẹ̀ o.
Màá try.
Ẹ sà.
Mama Cook.
Sà.
Ẹ jókòó. Ó ní ọ̀rọ̀ kan tó ti ń bọ́dà mi. Mo dẹ̀ rí i pé ó ti tásìkò tó yẹ kí n fi tó yín létí.
Kí nìyẹn sà?
Ṣé ẹ mọ ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń bá mi ṣiṣẹ́ yẹn, Ẹwàtómi?
Ah, bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni.
Mama Cook, ọmọ náà máa wù mí láti fi ṣaya. Meanwhile, mo ti bá sọ, ó dẹ̀ ti gbà.
Ọ̀túnba. Olúwa ṣeun. Èmi nínú ẹ̀ dùn jù lé ni. Tẹ́ ẹ bá mọ bí inú mi ṣe dùn tó ni. Torí pé kí ni àdúrà mi lórí yín ó ti gbà.
Ẹ ṣeun.
Ọlọ́run bá ṣeun o.
Ẹ ṣé, Mama Cook. Meanwhile, bí ọ̀rọ̀ èmi pẹ̀lú ẹ̀ bá ṣe ń lọ sí, màmá jẹ́ kẹ́ gbọ́. Ṣé gbọ́?
Ọ̀túnba, àràyọ̀ bẹ́ẹ̀ o, ẹ̀dẹ̀ kú oríire o.
Ẹ ló bá ṣe ń lọ, màmá jẹ́ kẹ́ gbọ́.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun.
Mo kí gbogbo yín. Mama Cook,
Ọ̀túnba.
ṣé ẹ bínú pé mo disturb iṣẹ́ yín?
Ah, rárá o, rárá.
Ẹ má bínú, mo ń pè ní Ṣọlá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Regina, mo kàn fẹ́ bá wa ṣe ìpàdé kékeré kan ni. Ìpàdé náà ó jẹ́ ìpàdé kan tó wà important. Torí tí ò bá wà important ni mi ò ní pé gbogbo wa sí orí ìjókòó àti àwọn tí ó dúró.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Now, ní tèmi, nǹkan ayọ̀ ni. Mo dẹ̀ fi pé fún gbogbo wa náà nǹkan ayọ̀ ló máa jẹ́.
Àmín, àmín, àmín.
Mo fẹ́ fi tó wa létí pé mo fẹ́ remarry.
Congratulations, sir.
Thank you.
Congrats, Ọ̀túnba. Congratulations.
Meanwhile, ẹn tí ó dẹ̀ wù mí lọ́kàn láti fi ṣaya, ẹni mímọ̀ wa ni. Ẹni tí gbogbo wa mọ̀ bí ẹni tó mọ owó ni. Yorùbá ní odú ni kì í ṣàìmọ̀ fólóko.
Bẹ́ẹ̀ni.
Àti mọ̀ dáadáa, àti ń bá sọ̀rọ̀, àti ń bá rẹ́rìn, àti ń bá ṣe. Akẹ́ńtà lè pè ní ara wa.
Nǹkan tí ń sọ náà.
Ẹni tó wù mí láti fẹ́ náà ni lady tí gbogbo wa mọ̀ sí Ẹwàtómi. Ká má mú ní, ká má fọwọ́ àlejò mú mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé, mo lérò pé inú gbogbo wa dùn sí.
Ah, inú wa dùn o.
Ẹ sà, ara ilé tiẹ̀ ni wọ́n tẹ́lẹ̀ nà.
Inú wa dùn o, at last. Ọ̀túnba. Ah, tẹ́ bá mọ bí inú wa ṣe dùn tó, àwa láyọ̀ wa kún jù lẹ́yìn. Ṣé ẹ mọ̀, àwa gan ń sọ, kò sí àpọ́nlé fún ọba tó wà tí ò bá lólórí. Bí lè ṣe tó yìí, bó ṣe fáìn tó yìí, kó má tiẹ̀ sí má dààmú. Ah, àmẹ́yìn gan, ẹ gbìyànjú. Ẹ gbìyànjú o látijọ́ yìí.
What?
Ah, ó ga.
Lẹ́nu kò ní dìbànújẹ́ o.
Àmín.
Àbáwá kalẹ̀ o.
Ṣe rí, inú mi dùn pé inú gbogbo wa káríkárí ló dùn sí. Torí tí n bá ní mo fẹ́ ṣe bẹ́ẹ̀, tínú yín ò bá dùn sí, bó ni mo fẹ́ gbé wọ̀?
Inú wa tiẹ̀ dùn.
Ẹ ṣé.
Inú wa dùn.
Ẹ ṣé gan. Ẹ ṣé wá rí nǹkan ayọ̀ tí gbogbo wa gbọ́ tínú wa dùn sí, ó yẹ ká celebrate ẹ̀. So Mama Cook, ẹ jẹ́ ká wá nǹkan ṣe kí gbogbo àti ẹ̀kọ́ jọ jẹun kan.
Ẹ má ẹ wò, ẹ má wọrí. Ṣe rí, ẹ gbádùn mi tó.
Mo mọ̀.
Ẹ gbádùn mi tó.
Màmá o, àmọ́ bàbá èmi náà wá ní kinní kan tí wọ́n jọ.
Lọ fẹ́ jọ.
Téèyàn bá gẹjú ní tèmi báyìí, kò ní kọ̀ṣẹ̀ rárá. Kò ní kọ́. Ẹ̀jẹ̀ ìyàwó náà yóò wá dùn mọ́ gbogbo wa, yóò wọlé láyọ̀.
Àmín, àmín. Ó tiẹ̀ ti tù wá lára.
Gbogbo wa á ti wá rèrè ibẹ̀. Ẹni mo fẹ́ jọ náà ni mi. Ẹ ṣe bàbá.
Mo ti rẹ́ni tó mi, mo ti rú lólùfẹ́ mi. No matter the case may be, ìwọ ní tèmi o, títí láéláé. Mo ti rẹ́ni tó mi, mo ti rú lólùfẹ́ mi. No matter the case may be, ìwọ ní tèmi o, títí láéláé. Mo ti rẹ́ni tó mi, mo ti rú lólùfẹ́ mi. No matter the case may be, ìwọ ní tèmi o, títí láéláé. Mo ti rẹ́ni tó mi, mo ti rú lólùfẹ́ mi. No matter the case may be, ìwọ ní tèmi o, títí láéláé. Ó ní olómi, dàlí mi o, ìfẹ́ mi, ẹwà tó mi o, mo ti rẹ́ni tí màmá bá gbé. Bọ́lá ló sọ bẹ́ẹ̀, ó ní mo ti rẹ́ni tí màmá bá sùn. Ó ní nígbà òjò, nígbà ẹ̀rùn, ọ̀dọ̀ rẹ̀ mo máa wà. In sickness in health, I will always be with you. Olómi, dàlí mi o, bọ́lá ìfẹ́ mi, sórí mi. Mọ́mí àwọn ọmọ mi, small mọ́mí mi. Olúwa tó mi, ìwọ nìkan lólùfẹ́ mi o. Olùṣègùn máníjà àti gbogbo èèyàn ló máa ń kọ́kọ́ tó sọ pé èsì kò ní àyè láyé. Àmì o, títí ayé ìfẹ́ yìí o. Títí ayé ìfẹ́ yìí o. Àmì o, títí ayé ìfẹ́ yìí o. You and I really as one. You and I really as one. Only you and I, you and
Regina, Regina, kí ló ṣẹlẹ̀ tí o bínú kúrò ní pátì mi? Mo ti ń notice mood ẹ látàárọ̀.
Wo Tútù, inú mi ò dùn jàre.
Ṣé ìwọ ọmọ yìí lẹ́gbẹ̀ẹ́ yìí? Kí ni nǹkan tí ò ní jẹ́ kí inú ẹ dùn lọ́jọ́ tòní? Tí o mọ̀ wípé ọ̀gá ń ṣe ìgbéyàwó lónìí, èní gangan ló jẹ́ kó jẹ́ ọjọ́ ayọ̀ ẹ.
Sórí nǹkan tó dárúkọ yẹn, ìgbéyàwó tó dárúkọ yẹn gangan ló fa ìbànújẹ́ fún mi.
Ah ah, ìbànújẹ́. Lọ́nà wo?
Ah, Tútù, ṣé gbogbo ẹ ṣe àjòjì sí ẹ ni? Gbogbo bí mo ṣe ń ṣe sí Ọ̀túnba nínú ilé yìí, tí mò ń forí ṣe, tí mò ń fọrùn ṣe, wípé tó bá máa yá o, Ọ̀túnba sọ wípé àwọn fẹ́ fẹ́ mi o, àbí wọ́n á fi mí ṣe ìyàwó. Wo mi látòkè délẹ̀ náà, ṣé mi ò dá tó lọ́mọbìnrin ni? Àwa wí tán, Ọ̀túnba wá gbé ọmọ kan wá, wọ́n wá sọ pé ẹ pẹ́pẹ́ sí òun lọ́n fẹ́ fi ṣe, kí wọ́n máa fò sókè, kí máa jó, àbí kí ló expect now? Ah, ó dùn mí, ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi gan, ó dùn ẹlẹ́dàá mi gan. Tútù, kí ló tó gbá mi bẹ́ẹ̀ yẹn?
Kó lè tají látọjú oorun ni, nítorí àlá tó ńlá yẹn kò lè ṣẹ láéláé. Ó jẹ́ kó rẹ dìde kó lọ enjoy ara ẹ̀ sórí párì yẹn. Párì tó ń wò yẹn, ah, má kárí ẹ o, ṣùgbọ́n alálà the dreamer.
Tútù.
Ọ̀gá yẹn o, ẹyẹ o, ó love me o, mo ṣe sí o.
So.
Ẹ bá ń tọ́jú ẹ̀, àṣẹ́kù ṣẹ́kù. Bọ́sẹ̀ dárí lẹ́rù. Òyìnbó elépo rẹ̀ mi tí ó ṣe kò kò lórí mi. Ó yá bọ́kọ̀ bàbá wo. Ẹ bá ń tọ́jú náà, àníwọ̀n ṣì mí lọ́jọ́. Bó ṣe máa ń ṣe nìyẹn. Ọkọ̀ wa tó ní yé nìyẹn mọ̀ pẹ̀lú lójoojúmọ́. Ẹwà tó ní máa ti gbogbo ara kan mí nìyẹn. Ọkọ̀ bá pa ó. Ara ìyàwó lẹ́rú ti mọ̀. Yéé. Ọkọ̀ bá pa ó. Ẹwà ọkọ̀ bá pa ó. Ara ìyàwó lẹ́rú ti mọ̀. Ẹwà tó mi torí ọlọ́wọ́ bá bọ̀. Àtùpà bá lọ gbọ́ láwọn ni. Olóyìnbó gbọ́ láwọn ni. Àtùpà bá lọ gbọ́ láwọn ni. Ẹ bá tọ́jú ìṣẹ́gun balẹ̀ jáyé trọ́fẹ̀. Máníjà olóríire yé mo bá ròde. Ẹ bá mi tọ́jú ẹ̀ kálọ̀ jáyé mo bá ròde. Ó yá kí òkú máa. Ọmọ kalẹ̀ jáyé ṣẹ́gun bí ìkú máa bá láàánú mi. Ìkú máa bá láàánú ẹ̀ kó lè rí pàdé. Ṣẹ́gun bí ìkú máa bá láàánú mi. Ìkú máa bá láàánú ẹ̀ kó lè rí pàdé. Òyìnbó elépo tó lè rí pàdé kò lè rí pàdé. Ìkú máa bá láàánú ẹ̀ kó lè rí pàdé.
Kò ní bàjẹ́.
Ó yá lè.
Baby, stop crying. Stop crying. Oh, they take it easy.
Take it easy. Eh? Kí ni kí take easy? Bí eré bí eré mo máa di Mrs. Phillips mà nìyẹn. Èmi ò dẹ̀ plan pé kí ni ìmàlẹ̀ tó báyìí o. Ìwọ dẹ̀ ló fa, ìwọ ló tì mí sí kíní.
Oh, kí ni mo fa kí?
Kí ni mo fẹ́ fi wẹ̀ mọ́ báyìí sí?
Ẹ dúró ní sùúrù lórí yẹn. O má sọ yẹn rárá àti rárá, okay? O ní láti máa sọ ẹkún torí yẹn. Because you and I know you're not married. Ẹni tí yẹn bá dẹ̀ ń bá nájà lẹ́yìn máa ń wo èèyàn kí ń wáriwọ́ ọjà. Gbogbo eléyìí tó ń sọ yẹn ariwo ọjà ni. Èmi ló ń bá nájà, mi ò dẹ̀ complain. Àbí? Eh? Darling, look at me. Wipe your tears and smile for me. You know I love you so much.
You know I love you more. That is why we dey.
Hey, má tún jẹ́ kó jẹ́ pé nǹkan kan mọ́. Okay? Sórí wọn bá tó kù yìí, sùúrù tó lọ́jọ́ ni. All you need to do is to let me take the lead and you follow me. Okay. Good. Darling, mo fẹ́ advice ẹ lórí nǹkan kan. Lemọ́lemọ́ ẹ síbí báyìí. Mo fẹ́ kó jẹ́ ká reduce ẹ. Káyọ̀ má bàa lọ máa fura sí wa. Ṣùgbọ́n tó bá ti rí ẹ gbogbo gbà gbogbo gbà, ká má lọ máa. Ó ti yẹ, káṣírí má lọ tú. That's my girl. Another advice. Darling, mo fẹ́ kó change bó ṣe ń gbéra ẹ. Kí courage ẹ kó lágbára. Ó mọ̀ pé bàbá ṣe rìn la ṣe máa ń kọ́ ni. Èrè ní sí òun ìsọni lọ́jọ́. Mo fẹ́ kó jẹ́ pé tó bá ti débi iṣẹ́, kó sọ̀rọ̀ káṣẹ múlẹ̀. So that àṣẹ tó bá ń pa ó máa lè máa múlẹ̀. Darling, people must see you and respect you as the first lady of OG Phillips Conglomerate. See that? Enjoy this while it lasts. Do I deserve a kiss now? Kiss, kiss.
No kiss.
Kiss, kiss.
Bí o ṣe jọ.
Kiss, kiss.
Oh, kiss. Stop it, John.
Ẹwà tó mi. Ẹwà tó mi o. Ẹwà tó mi. Èyí fún jọ̀wọ́ ọmọge. Ẹwà tó mi o. Ẹwà tó mi. Ọmọ pupa ròdòròdò. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ o.
Good morning, ma.
Ah, congratulations, ma. Happy married life, ma.
Happy married life, ma. Marriage is good, though. You really looking fresh, ma. Everything is changed.
Thank you. But don't you think it's too early for compliments? You've got loads of work on your tables, I'm sure. Please get it started. And don't patronize me with idle compliments. Regina.
Ma.
Ṣé o rí pé omi tó bù sí yìí ó ti dà sórí tébù ni?
Mi ò rí.
Besides, mo ti sọ fún ẹ pé tó fẹ́ máa bomi sínú cup, má máa bù kú dẹni báyìí mọ́, kó lè máa lo tray.
Mo ti gbọ́.
Wá bí báyìí. Kí ló ṣe ẹ náà? Ṣé mi ò lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni? Ó jọra ẹ lójú gan o.
Ẹ wò, kí ni mo tún ṣe ń sìn?
No, kí ló ṣe? Ó ṣe mistake sí ìmúdẹ̀ ń kọ́ rẹ̀ tí wọ́n fún mi latitude. Wọn ò pẹ́ láti lè yín wá ni.
Ẹ wò, wọ́n kọ́ èmi.
Tó mi.
Ṣe bí ẹ béèrè ọ̀rọ̀ ni, mo dẹ̀ fún yín lésì ọ̀rọ̀ yín. Kí ni mo fi jẹ̀bi?
Ó ti wá yé mi báyìí báyìí. Iṣẹ́ ti sú ẹ àbí? Iṣẹ́ ti sú ẹ nínú ilé. Ó máa lọ ni. Tó ti gbọ́ ìwọ idiot ọmọ ọ̀rọ̀ kìràn yìí.
Ẹ wò, ẹ má pè mí ní idiot.
No, kí ló fẹ́ ṣe? Idiot yẹn, a bloody one at that.
Mo ń sọ ti tèmi o. Mo ń sọ ti tèmi, mi ò fẹ́ wàhálà nínú ilé yìí. Ẹ dúró gan, kí lẹ fẹ́ gan? Kí lẹ fẹ́? Ẹ ní kí n bomi wá, mo bomi wá. Ẹ tún ní kí n bomi fún yín, mo bù fún yín. Omi wá dà sílẹ̀ ìsìn, wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lé mi lórí.
Kí ló dé? Àwa wí tán, ẹ̀yin wá ẹ wá ń rán èmi sílé. Ah, èmi ò fi àwọn òbí mi wá ṣiṣẹ́ ní ìbá. Ṣe ti gbọ́? Ẹ dẹ̀ má pè mí ní idiot mọ́.
Ẹ wọ́n nígbà tó bá nà mí àbí ṣé o ní oṣù bá fóònù lẹ́yìn bẹ́yẹn. Ewu so obvious pé iṣẹ́ ti sú ẹ, ó dẹ̀ máa lọ ni.
Ẹlẹ́yinjú lẹ́wà tó
Àmọ́ kó tó lọ, mo máa kọ́ ẹ lọ́gbọ́n. Ṣùgbọ́n òpẹ́ láti lè èmi máa kọ́ ẹ. Nítorí pé ìgbà tí mo ti wọnú ilé tí mo ti notice ẹ àwọn ìwà wọ́n máa máa ríra kiri inú ilé bí ẹni kò ju bó ṣe wà yìí lọ ni.
Ẹ̀fẹ̀ kọ́gbọ́n ní o. Ọmọ pupa ròdòròdò.
Àwọn ẹgbẹ́ ẹ tó dáa jù ẹ lọ, tó mọ̀ nǹkan jù ẹ lọ, wọ́n máa máa ṣiṣẹ́, ìwọ máa dúpọ̀ káàkiri gbogbo kọ́nà. Jọ torí Ọlọ́run, ta ni ẹ́? Àti kíyàn gan, awádìí nira fún ẹ.
Sinimá tuntun
Ó máa lọ ní o, you are leaving.
Madam, madam, ẹ jẹ́ má fura yín lápá tension. Ọ̀rọ̀ ara ẹ̀ you are leaving. Ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín. Ẹni tí ò fún yàn níṣẹ́ kò lè gba iṣẹ́ lọ́wọ́ ẹni. Ẹ má bàa yín sọ rubbish yẹn mọ̀ kó ṣiṣẹ́ irú yín.
Ọmọ pupa ròdòròdò.
Ewu Gambia.
Nwa, ewu Gambia. Ṣé o mọ̀ pé mo gbédè yìí?
Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ ọmọ.
Regina, tí ẹ ní sùúrù. Èmi ló ń fi local gold, local, àwọn local country. No, sincerely speaking, bí mo ṣe wà yìí, ó rí ewu Dublin, ó rí ewu Amẹ́ríkà, kò sí ti Canada bẹ́ẹ̀, ó wá pè mí ní ewu Gambia. Sójú Regina, jẹ́ kó rí ẹ lọ pé, jẹ́ kí orí ẹ lọ pé, ṣé ibi oṣù àti máa bù ẹ, tí máa gbá etí ẹ, ò ní gbọ́ràn mọ́.
Ẹlẹ́yinjú ẹ̀gẹ́
Ẹ jẹ́ fi kọ́kọ́ yé yín.
Ẹwà yìí tó mi.
Ṣe rí ibi tí èmi. Thank God pé sọ wípé ẹ gbọ́ èdè mi. Ṣé tí rí ibi tí èmi ti wá? A kì í gbọ́wọ́ lẹ́rọ̀ o. Ọwọ́ ọwọ́ máa ń ṣiṣẹ́ fast fast. Give and take ni. Tẹ bá try láti gbé ọwọ́ ẹ̀, máa fún yín double.
Wàá gbá mi létí.
Yes. Kò sí nǹkan tí ẹ lè ṣe, mo sọ fún yín yẹn.
Kò sí nǹkan tèmi lè ṣe.
Yes.
Tó ti bá nù ẹ sí wàá náà mi àbí?
Ẹ má try ẹ.
Tí bá Regina, ó máa tẹ́, ó máa tẹ́.
Ẹ má try ẹ.
Ọlọ́run tí wà ní mò ń wò mọ́ ẹ lára, ó máa tẹ́ o, ó máa tẹ́ o.
Ẹ kò sí nǹkan tí ẹ lè ṣe.
Ẹwà.
Ẹwà tó mi o.
Ọ̀túnba.
Ẹwà tó mi. Ẹwà tó mi. Ẹwà tó mi o. Ẹwà tó mi. Rékèlẹ́wà. Ẹwà tó mi o.
Ẹ wọ́n jẹ́ kó lọ sí hospital jàre à.
Ẹwà tó mi. Èyí fún jogún ọmọge. Ẹwà tó mi o. Ẹwà tó mi. Ọmọ pupa ròdòròdò. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ o. Àpọ́nbẹ́pọ̀ rẹ̀ ọmọge o.
Regina! Regina!
Ẹwà tó mi. La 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 da da da. Ẹwà. Ẹwà tó mi o.
Ó ga o. Níbo lẹ ti ń bọ̀ tẹ́ ń ta yín bàbá yìí?
Ah ah, staff canteen of course.
Canteen.
Eh.
Canteen ṣá. Ah, bó fọ́ ni, ṣé ó yẹ kí wọ́n lọ jẹun tó dẹ̀ mọ̀ pé ara ọ̀gá ò yá?
Ó yẹ kí n tínrín ni bí ọ̀gá ò ti bá tiwọn débì kan.
Ẹ̀ẹ́, ọmọ ènìyàn, ara yẹ burú o. Tí o bó ṣe máa sọ ní ṣakala tó o tiẹ̀ fi feelings kankan sí. O ò tiẹ̀ kí ẹ̀ pa ara ọ̀gá. Ah, tó dẹ̀ mọ̀ pé máa yìí nice everybody. Ah, ọmọ ènìyàn.
Mr. Niwas, àánú ẹ̀ ò ṣe mí.
Ẹ̀ẹ́, okay.
Wo tó ẹ pọ́ ọ́fíìsì ẹ̀ ló ń lọ, ó jẹ́ máa lọ bẹ̀. Bó dẹ̀ pé oúnjẹ ló fẹ́ jẹ, ó jẹ́ lọ jẹun ẹ̀. Jẹ́ kí Mrs. Ẹwàtómi Phillips ká ẹ mórí ìdúró lẹ́gà tó dúró yìí. Ní wàá wá gbọ́. Please, my husband will be fine. Don't patronize me with idle sympathy. Lórí abádìbí mú ẹ lọ́wọ́. Ó jẹ́ lọ ṣe ní tó máa ṣe, àánú ẹ̀ ò ṣe mí rárá.
Ọmọ ènìyàn. Tó nǹkan tó máa sọ nìyẹn. Just like that.
Mi ní jẹ́ okó bá mi. Ire o.
Ah, àfúnjẹ yìí náà ṣá.
Good morning, sir.
How are you, Mr. Shegun?
I am fine, sir.
Good morning.
Good morning, madam.
Ẹ káàárọ̀, Mr. Ṣẹ́gun.
Please sit down. Sit down.
Thank you, sir. Báwo wá dẹ̀ ní ara yín sìn, sir?
Ah, well, I'm okay. I am much better. At least better than before. Ó kàn jẹ́ pé doctor yẹn sọ pé mi ò gbọ́dọ̀ ṣe wàhálà mọ́, pé I should run away from anything tó lè fún mi ní stress. Ó ní gbogbo iṣẹ́ ọ́fíìsì yẹn pé mo láti relax kí n tiẹ̀ kọ́kọ́ gbàgbé nípa ẹ̀ náà kọ́kọ́ bẹ́ẹ̀. I am going to need you in that direction. Thank you very much. Gbogbo àwọn iṣẹ́ tó yẹ kí n ṣe yẹn, ìwọ ló máa take over wọn.
Okay, sir.
Wàá máa bá mi ṣe. Of course, with the assistance of my wife. She'll be there for you. Màá kàn fẹ́ kó bá mi fún ní maximum cooperation. Kí kẹ́ fọwọ́sowọ́pọ̀.
Yes, sir.
Okay.
Yeah. Kò sí problem pẹ̀lú yẹn, sir.
Yeah, thank you.
Àdúrà tá a kan máa gbà náà ni pé k'Ọlọ́run tètè mú yín lára yá. So that ẹ̀yin fúnra yín ẹ lè padà wá síbi iṣẹ́ pẹ̀lú ayọ̀ àtàláfíà
I pray so.
Àmín, àmín.
láti wá join wa.
I pray so.
Ẹ ṣé.
Mo mọ̀ pé bí mi ò sí ń bẹ̀ náà wàá ṣe dáadáa.
Ẹ pẹ̀lẹ́, sir.
Thank you.
Ọ̀gá, ẹ jẹ́ kí n tètè máa lọ.
Ò ní jẹun.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n dúró jẹun, ẹ má ṣe ìyọnu lórí yẹn. Ṣé mọ̀ pé ọ̀la ni Monday?
Yes.
So I need to go now to prepare for the task ahead of me.
Okay.
Bàbá, no take it. Ah, kí ló dé?
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa.
It's all right.
Ṣé gbọ́? All right.
So, all right now.
All right, sir. Madam, ẹ ṣé gan, ẹ kú tọ́jú ọ̀gá mi.
Ah, Ọlọ́run máa ló ń tọ́jú wa o. Ẹ ṣé o, ẹ kú àbẹ̀wò.
You're welcome, ma.
Appreciate.
Yeah.
Yes, ma.
Ẹ take care, sir.
And you too, ma.
Yeah. Okay now.
Yes, ma.
Ṣẹ̀gẹ́, orí mi báyìí.
Yes, sir.
Ó dàbọ̀.
Yes, ma.
Ẹwà tó mi o, ẹwà tó mi, Ẹwà tó mi.
Kí ló mọ̀ pé this is not the right time? Ẹ́ àánú ẹ̀ ṣe ẹwà, ṣé òfin tí a lè gbọ́ kótókótó tó ń jáde látẹnu ẹ̀ ṣá? Ẹ́
Ẹwà tó mi o,
No, it's not like that. Eh? I don't mind kàn ṣe mí ni.
ẹwà tó mi, ẹwà tó mi
Kí ló ń wí? Kí ló ń wí lẹ́nu ẹ̀? Àánú ta ní ṣe ẹ́? Àánú ẹ̀ ṣe ẹ́?
Ẹwà tó mi o,
Ṣé kò ń ṣe pé o ti lọ ń fall in love pẹ̀lú bàbá yẹn?
Please don't insult me. Kí ló ń bá yìí pé mo fall in love? Ó kò jẹ́ wípé.
Ó kò jẹ́ pé kí ni? Ó kò jẹ́ pé kí ni? This is the right time for us to strike. Ọmọ epo ló ń sọ̀rọ̀ ẹ̀yìn. Ọmọ nǹkan tá a dẹ̀ wá, o ti hand over ẹ̀ fún ẹ. There's no other better time than now. And seriously speaking, I don't understand your concern. I don't. Ewa, because we are taking just one out of his conglomerate. Just one.
But the oil company is the biggest and is best.
Kí ni yẹn ní ṣe pẹ̀lú wa? Ṣé ìwọ ọmọ bó ti kó ọ̀rọ̀ ẹ̀jọ́ ni? Ọmọ bó tó ti rówó epo yẹn ni? Ọmọ, he is striking now. Okay. And ẹwà, tó bá yẹ pé lóòótọ́
Ẹwà tó mi o,
títí dé inú ọkàn ló máa fall in love pẹ̀lú máa yẹn,
Sinimá tuntun lè yó.
then ṣe nǹkan tí mo fẹ́.
Ẹwà tó mi
Ṣẹ́gun. Ṣẹ́gun.
Good morning, madam.
Yeah, good morning. Sit down.
Thank you. Madam, ohun kankan ṣẹlẹ̀ ní ẹnu ọjọ́ mẹ́ta yìí mà tí mo dẹ̀ fẹ́ pàkíyèsí yín sí.
Yeah. Kí ni yẹn?
Madam, àwọn epo tí à ń lift lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí wọ́n bá máa load ẹ̀ níbí báyìí, ó máa pé, ṣùgbọ́n tó bá máa deliver ẹ̀, kò ní pé. Àgàgà lè tí wọ́n lift lọ sí Sápẹ́lẹ́. Kò wá yé mi rárá, máa yẹn dẹ̀ jẹ́ kó yé mi wípé òun ò lè sanwó nǹkan tóun ò rà. So ó jẹ́ kí account wa kó wà imbalance.
Okay. Ẹ má worry, I will look into it. You go back to your office.
Madam, ṣé ẹ understand nǹkan tí mo sọ ṣá? Bẹ́ẹ̀ náà ni mo sọ fún manager.
Wọ́n sọ fún mi pé
Accountant, please go to your office.
La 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 da da da, ẹwà. Ẹwà tó mi o, ẹwà tó mi, Ẹwà tó mi. Ẹwà tó mi o, ẹwà tó mi. Rékèlẹ́wà.
Ṣẹ́gun,
Ọ̀gá.
I am disappointed. I am disappointed now. Kí ni nǹkan náà tó ń ṣe nínú iléeṣẹ́ yẹn as ọ̀gá there tí gbogbo ẹ̀ fi rí bẹ́ẹ̀ yẹn mọ́ ẹ lọ́wọ́? Ó ṣe wọ́n gbọ́dọ̀ fi ẹjọ́ yẹ àwòdì kó má lè gbẹ́ díẹ̀ ni. Wọ́n ní for some time now wọ́n lift gas and two filling stations péré ló ń operate. We are losing money. Boy, we are losing money. Kí wàá ní wúlò ẹ níbẹ̀ yẹn? Even nígbà tí epo wọn, àwọn tí ò lépo ọ̀dọ̀ wa náà ti ń lift. Ah, no, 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 I am disappointed. I'm not impressed at all. Má bàyé mi jẹ́ now. Ẹ sọ fún kó má bàyé mi jẹ́ now.
So ọ̀gá, kò rí bẹ́ẹ̀ yẹn sir. At all, kò ń ṣe bẹ́ẹ̀. Ah, mo lérò pé madam ti máa ṣàlàyé everything fún yín ni. Torí pé mo ti ṣàlàyé bí gbogbo ẹ̀ ṣe jẹ́ fún madam.
Did he tell you? Did he tell you anything?
Yes sir, yes sir, mo sọ fún wọn. Gbogbo ẹ̀ ni mo ṣàlàyé fún wọn sir. Àti wípé haulage ni ọ̀gá, àwọn tanker drivers ló strike.
Strike? Nígbà wo tún nìyẹn?
Kò ń ṣe strike bẹ́ẹ̀ yẹn sir. Àwọn tanker drivers náà béèrè fún increase in salary. Mo tẹ̀sán pé kán fọkàn balẹ̀. Àti pé gbogbo àwọn ilé epo tí wọ́n já epo sí, tí wọ́n rọ́jà tà yẹn, haulage ni ọ̀gá. Ẹ fọkàn balẹ̀ sir. Kò lè sí ṣòro. Ẹ wo fáìlì tó wà lọ́wọ́ mi sir. Fáìlì tí madam jágbà yẹn sir. Ṣé rí fáìlì yẹn sir?
Yeah.
Gbogbo bí tankers ṣe ń wọlé tó ń jáde, record ẹ̀ wà ń bẹ̀.
Okay.
Ẹ fọkàn balẹ̀ sir. Everything will be taken care of latest by tomorrow morning sir.
Okay.
Ọ̀gá, mi ò lè báyé yín jẹ́ sir. Mi ò lè kó bá yín.
Ṣẹ́gun, mo ti gbọ́kàn lé ẹ jù, má bàyé mi jẹ́, má jẹ́ kí tèmi bàjẹ́.
Kò lè bàjẹ́ sir, mi ò ní bàjẹ́.
I have worked for years to accumulate all this.
I've been serving you for years, sir.
Ẹ take it easy. Ṣe ti gbọ́? Ẹ take it easy. Ṣé rí tí má sọ pé mi ò gbọ́ sọ̀rọ̀ yìí, irọ́ ni mo pa. Mo kàn fi pé ó ní láti wá fẹnu ara ẹ̀ explain fún yín ni. Ẹ̀yin náà dẹ̀ ti gbọ́ nǹkan tó sọ ń sìn yìí. Ó ní gbogbo ẹ̀ máa tó níyànjú.
I hope so.
Ẹ má fi stress ṣe ayé léṣe o.
In fact, mo ti wà stressed. Mo ní láti wábì kan tí ó máa jẹ́ kí n fẹ̀yìn lé, kí n kàn rest.
Ẹ jẹ́ kí n mú yín wọlé kẹ́ lọ relax.
Ẹ pẹ̀lẹ́ sir.
Àbí ọjọ́ ọ̀lẹ́ torí ẹjọ́ báyìí gbẹ̀yìn.
Àbí Ṣẹ́gun, má jẹ́ kí tèmi bàjẹ́ báyìí now.
Mi fẹ́ fún stress o.
Kò lè bàjẹ́ báyìí sir.
Ó pẹ̀lẹ́.
Kò yá sir. Kò lè sí wàhálà.
Má jẹ́ kó.
It's too okay.
It's okay sir.
It's fine. It's okay. Everything's gonna be fine.
Let's go.
Madam, ẹ bá mi assure wọn pé kò lè sí wàhálà.
Àti gbọ́.
The only assurance tí mo fẹ́ ni kó put everything in place. Let things be right.
All right sir.
Please.
It's okay sir.
Wáyé mi now.
Baby.
Ṣẹ́gun, ṣé mo kó mess up big time?
Ah, kí ni mo tún ṣe?
No, kí ló ṣe? Gbogbo financial misappropriation nǹkan. You didn't tell me anything about it na mi mọ̀ kọ́kọ́ pa ẹ̀. Ó ló ṣe pé ìgbà tó tún bá ń sọ ilé ẹ̀kọ́ mi mọ̀ nǹkan tí màá sọ. No, sincerely, Ṣẹ́gun, you need to take it easy. Má fi wà àdùbà kìíní ìjẹ́ náà, nǹkan tá a ti ń tòbọ̀ látọjọ́, why you like this?
Come on. Kí ló ń ṣe é náà, ẹwà? Ṣẹ́gun ló ń bá sọ̀rọ̀. Kó mọ nǹkan kan lè bàjẹ́, mo mọ nǹkan tí mo tò kò lè dàrú.
Kò lè dàrú.
Ah! Ó ti gbàgbé ẹni tó ń bá sọ̀rọ̀ ni. Ṣẹ́gun, the smartest guy that ever lived. Àwọn bá sọ̀rọ̀ bẹ́ẹ̀, kí ló ṣe é?
Mo lọ jẹ́ lọ.
Kò kí kò lè ṣe.
Dúró, dúró, dúró. Ẹ ní sùúrù, ní sùúrù.
Jẹ́ ń tẹ̀ nǹkan mi ń bí náà.
Ní sùúrù, a ní pé fún mi few minutes. Ah, you
Kí ló ṣe é? Ṣe ọkọ̀ ẹ̀ ṣì wà mẹ́ẹ̀. Èèyàn dé lè yẹ̀ wò mí báyìí, kò sí bí tèmi ò ti lè wẹ̀dọ̀ Ọlọ́run. Sí mi ò ti lè wẹ̀dọ̀.
come here.
Dé pariwo rẹ̀ yẹn.
I missed you.
Ẹwà tó mi. La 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 da da da. Ẹwà. Ẹwà tó mi o. Ẹwà tó mi. Ẹwà tó mi. Ẹwà tó mi o. Ẹwà tó mi. Rékèlẹ́wà. Ẹwà tó mi o. Ẹwà tó mi. Èyí fún jọ̀wọ́ ọmọge. Ẹwà tó mi o. La la la. Ẹwà tó mi. Ọmọ pupa ròdòròdò, ẹlẹ́yinjú ẹ̀gẹ́ o. Àpọ́nbépo rẹ̀ ọmọ pupa ròdòròdò, ẹwà tó mi. Da da da. Oh, yeah. Ẹwà tó mi o. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ ni. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ lẹwà tó mi. Ẹwà tó mi rèé o. Sinimá tuntun ni o. Ẹ̀fẹ̀ yìí kọ́gbọ́n ni o. Ọmọ pupa ròdòròdò o. Ẹwà tó mi. Ẹwà tó mi o. Ẹwà tó mi. Sinimá tuntun lèyí o. Ẹwà tó mi o. Ẹwà tó mi. Ẹwà tó mi o. Ẹwà tó mi la mi sọ̀rọ̀ rẹ̀. Ẹwà tó mi. Ẹwà tó mi o. Ọmọ pupa ròdòròdò. Ẹwà tó mi. Ọmọ pupa ròdòròdò. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ o. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ ọmọge o. Omidan tó rẹwà o. Ọmọ pupa ròdòròdò. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ o. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ o. Ọmọ pupa ròdòròdò. Ẹwà yìí tó mi. Ẹwà tó mi. Ẹwà yìí tó mi. Ó tó mi, ó tó mi o. Ẹwà tó mi.
Ẹwà tó mi rèé o, sinimá tuntun ni o. Ẹ̀fẹ̀ yìí kọ́gbọ́n ni.